أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونشكره ونستعينه ونستغفره ونتوب إليه ونتوكل عليه، ونشهد أن لا إله إلا الله وأن محمد عبده ورسوله، أدى الأمانة وبلغ الرسالة وقاتل الكفار وعبد ربه حتى أتاه اليقين. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, atọ́rẹ̀ kí àtìgẹ̀ fún ṣẹ́ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Adúpẹ́ fún Ọlọ́run tí ó ṣe wá ní mùsùlùmí. Ọlọ́run má jẹ́ a ṣe nǹkan míì tí ó yàtọ̀ sí Islam. A sì tọrọ ìkẹ́ àtìgẹ̀ fún ṣẹ́ńlá Muhammad, aṣíwájú wa, ẹni tọ́lọ́run bá fi ṣe kòńgẹ́ ìtọ́sọ́nà wa. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́jẹ́ tán Ọlọ́run kó máa bá òṣìṣẹ́ ńlá Muhammad àti àwọn ọmọlẹ́yìn ẹ̀, àwọn sàhábà àtàwọn ará ilé ẹ̀, lọ́kùnrin lóbìnrin. Ìdí tí ó gbé mi wá lónìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ yí pé kì í ṣe inú ìbásábà tèmi kí n máa wá sí gbangba láti máa wá ṣe video presentation, ṣùgbọ́n tí ọ̀rọ̀ bá ti dójú ẹ̀ àbí pé tá sì gbọ́ ọ̀rọ̀ tó bá ti wà láwùjọ wa, ó ti di ọ̀ranyàn ipe kí àwa náà ó bá wọn dá sí i láti ṣe àtúnṣe ibi táwọn èèyàn sì gbọ́yé lórí ọ̀rọ̀. Ẹ rí i pé ní ọjọ́ mẹ́ta yìí, awuyewuye kan ó ń ṣẹlẹ̀ láwùjọ wa, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, lórí ọ̀rọ̀ pé a gbé Dr. Ahmad Gumi wá sí ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ìlú Ìbàdàn, láti wá kópa nínú conference kan tí Concerned Yorùbá Muslim Scholars tí a organize. Conference náà ni wọ́n pè ní Southern Scholars Summit, lórí ọ̀rọ̀ ọrọ̀ ajé àti ọ̀rọ̀ dáàbòbò ní Nàìjíríà. Eléyìí tí wọ́n fa àríyànjiyàn, awuyewuye, ìpera ẹni lórúkọ, ìgbéra ẹni ṣépè, ìbúra ẹni láàrin àwọn Yorùbá àtẹni tó jẹ́ Kìrìsìtẹ́nì àtoníṣẹ̀ṣe àti àwọn mùsùlùmí, kódà láàrin àwọn mùsùlùmí láàrin ara wọn, wàhálà oríṣiríṣi ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n nígbà tí mo wo ọ̀rọ̀ náà, tí mo sì tẹ́tí sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó sọ̀rọ̀, mo rí i pé a lè fún àwọn èèyàn lẹ́ excuse lórí àìmọ̀kan. Àìmọ̀kan ni, kì í ṣe tìmọ̀, but àìmọ̀kan ni lórí pé wọ́n ń sọ̀rọ̀ látara pé wọn ò ní information lọ́wọ́. Nǹkan tó fà á tá a fi pé Dr. Ahmad Gumi wá ipe kó wá bá wa dá sí ọ̀rọ̀ lórí conference tá a pè, pàápàá jùlọ kí ni nǹkan tó fa conference náà. Ẹ rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ní nǹkan bí ọ̀sẹ̀ 3 sóṣù kan sẹ́yìn, olórí orílẹ̀-èdè Amẹ́ríkà tá a mọ̀ sí Donald Trump, ó sọ ọ̀rọ̀ kan tó já gbogbo aláyà ní Nàìjíríà. Ó ní Amẹ́ríkà, ó ṣeé ṣe kí wọ́n wá láti wá dáàbò bo àwọn Kìrìsìtẹ́nì àti láti wá kojú ogun ko àwọn kan, ní nǹkan tó pè pé àwọn mùsùlùmí wọ́n ń pa Christian ní Nàìjíríà. Tí Donald Trump bá lóun fẹ́ wá, tó bá ní àwọn mùsùlùmí ń pa Christian ní Nàìjíríà, tó wá lóun ń bọ̀ láti fẹ́ wá dáàbò bo àwọn Kìrìsìtẹ́nì, tá a bá wò ó by logical application, ìtumọ̀ ẹ̀ ní pé òun wà á kó ogun ja àwọn mùsùlùmí, nítorí pé àwọn terrorist tí wọ́n ní wọ́n ń bọ̀ abájá àtàwọn kidnappers, wọn ò lá identity. Orúkọ kan tí gbogbo ayé ń pè wọ́n náà ni mùsùlùmí. Eléyìí ló wá fà á wípé kí àwọn mùsùlùmí kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa kójọ lọ́tún lósì láti jíròrò lórí àlámọ̀rí wọn àti lórí accusation tí olórí orílẹ̀-èdè Amẹ́ríkà tó fi kan àwọn mùsùlùmí. Bí ìgbà tá a bá ní a pè ìdílé kan lórúkọ tí ò kí ń ṣe tiẹ̀, àbá tọ́ka ọwọ́ ìbàjẹ́ sí wọn pé tó wọ́n ń ṣe ìbàjẹ́ báyìí nídìílé nì. Èyí tó tọ́ fáwọn àgbààgbà nídìílé nì òun ni pé kí wọ́n jókòó, kí wọ́n pè pàdé, kí wọ́n ronú lórí accusation tí wọ́n fún wọn yẹn. Ṣé bẹ́ẹ̀ lórí àbí bẹ́ẹ̀ kọ́? Tó bá jẹ́ pé kò rí bẹ́ẹ̀, báwo ni wọ́n ṣe ṣe àtúnṣe ọ̀rọ̀ náà Ipe àpá Kìrìsìtẹ́nì o, a kì í ṣèyàn bú, ṣùgbọ́n tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, báwo ni wọ́n ṣe wo ara wọn tí wọ́n bá ara wọn wí, tí wọ́n sì fi ṣàtúnṣe àlámọ̀rí ara wọn táyé òfin ní fi nǹkan burúkú tì sọ́dọ̀ wọn? Eléyìí gan ló fà á tó jẹ́ pé ìpàdé oríṣiríṣi ó wá lẹ́nu jọ́ mẹ́ta yìí. Muswen, wọ́n gbé kan kalẹ̀ lọ́nà Ọ̀ṣun. Bákan náà, Muswen ni àwọn ni Muslim of the South West of Nigeria, àwọn mọ̀yánmọ̀yán, àwọn àgbààgbà tí wọ́n ń darí ètò àwọn mùsùlùmí ní ilẹ̀ Yorùbá. Bákan náà, àwọn bàbá wa, àwọn àfáà wa, àwọn ìmáàmù wa, àwọn náà tún ní jókòó míì ní ìlú Èkó. Bó ṣe jẹ́ pé ìjókòó títí wọn, ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n ti lè ní pílánì ẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n nínú nǹkan tó ṣeé ṣe kó jẹyọ ń jókòó wọn, òun náà ní ọ̀rọ̀ ààbò, torí pé ó ṣe kòńgẹ́ ìgbà tí Trump tó pe àwa mùsùlùmí lórúkọ apààyàn. Àwọn náà jókòó, wọ́n jíròrò lórí ẹ̀. Eléyìí ló fà á tó jẹ́ pé àwọn àáfàá ẹni ire tá a mọ̀ wọ́n sí ẹni dáadáa, nǹkan dáadáa la fi mọ̀ wọ́n nílẹ̀ Yorùbá, ní orúkọ Concerned Yorùbá Muslim Scholars. Ẹ̀rí ẹgbẹ́ kan ni, àkójọ kan ni, àwọn àgbààgbà olódodo ẹ̀sìn tí wọ́n lo àlámọ̀rí wọn lórí Alukurani Ọlọ́run àti sunnah Ànábì wa Muhammad, àwọn ni wọ́n wà ńbẹ̀. Wọ́n sì ń kópa lóríṣiríṣi nípa àtúnṣe àwùjọ yìí àti àlámọ̀rí àwọn mùsùlùmí, kódà tó fi dórí ọ̀rọ̀ ìjọba. Àwọn náà bá pe ìpàdé títí wọn ipe káwọn náà jíròrò lórí ẹ̀ pé ṣé lóòótọ́ orúkọ tí Trump pè wá yìí, ṣé lóòótọ́ la ṣe ẹ̀ṣẹ̀ yìí? Tí ò bá rí bẹ́ẹ̀, báwo la ṣe ṣàtúnṣe? Tó bá rí bẹ́ẹ̀, báwo la ṣe ṣàtúnṣe? Nínú nǹkan tí wọ́n tún pè jókòó ilé lórí, òun ni ètò ọrọ̀ ajé ní Nàìjíríà. Ẹ wá rí èyí tí ó jẹ́ pàtàkì nínú ọ̀rọ̀ mi àkọ́kọ́ ń bẹ̀, òun ni pé ẹgbẹ́ wo gangan ni ẹgbẹ́ Concerned Yorùbá Muslim Scholars yìí? Àwọn wo ni wọ́n wà ń bẹ̀? Kí ló dé tí wọ́n fi gbé kalẹ̀? Kí sì làníyàn wọn? Kí ló wá fa ìjókòó tí wọ́n pè tó wáyé ní University of Ibadan tí wọ́n pè Gumi sí? Kí ló dé tí wọ́n fi pè Gumi ipe kó wá? Àwọn míì wo ni wọ́n tún wà ń bẹ̀? Ó ṣe pàtàkì ká ṣàlàyé eléyìí nítorí pé àwọn èèyàn ti ṣe ọ̀rọ̀ gbọ́yé púpọ̀ nínú ara mùsùlùmí. Mo rí ọmọ ìyá wa, Àáfàá Taofik Akeugba Gold, bí mo ṣe nífẹ̀ẹ́ wọn tó lórí bí wọ́n ṣe máa ń fi ìtara sọ̀rọ̀. Mo rí táwọn náà ń sọ ọ̀rọ̀ pẹ̀lú àìmọ̀kan, nítorí pé wọn ọ̀rọ̀ yẹn ò yé wọn, àbí kó jẹ́ kó yé wọn, kó jẹ́ pé ìtara àbí lára òun ni wọ́n fi ń sọ̀rọ̀. Wọ́n ń kígbe orúkọ àwọn kan, wọ́n ń sọ̀rọ̀ fatafata fatafata ní líle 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 ní kíkan kíkan, ọ̀rọ̀ tó jẹ mọ́ ọ̀rọ̀ mùsùlùmí, ọ̀rọ̀ ọmọ ìyá tó yẹ ká wọlé ká jọ sọ. Wọn ò wá mọ̀ yìí pé èyí táwọn ń bàjẹ́ lórí àlámọ̀rí ẹ̀sìn yìí, òun ló pọ̀ jù, nítorí pé nǹkan tí wọ́n pè wá, òun náà ni àwọn Kìrìsìtẹ́nì ń pè wá. Nǹkan tí àáfàá Akéwùgbà Gold tí wọ́n pe àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá, òun làwọn oníṣẹ̀ṣe náà ń pè wá. Àwọn ni wọ́n tà wá lọ́pọ̀. Àwọn rò pé bóyá àwọn ń dáàbò bò wá àbí àwọn ń dáàbò bò Islam. Wọ́n ń yọra wọn wípé mi kì í ṣara wọn o. Wọ́n wá ń sọ àwọn ọ̀rọ̀ kàbìtì kàbìtì kàbìtì, wọ́n wá fi ń sọ mùsùlùmí lẹ́nu, wọ́n fi ń ba orúkọ Islam jẹ́, táwọn sì rò pé bóyá àwọn fẹ́ yọra àwọn pẹ́ ní ire ni wọ́n o. Wọn ò sì mọ̀ pé lọ́dọ̀ oníṣẹ̀ṣe àti lọ́dọ̀ Kìrìsìtẹ́nì, ìkan náà, ojú kan náà ni wọ́n fi wọ́n. Gbogbo aburú tí wọ́n bá fi kan ẹni tí ń ṣe súnà, òun náà ni wọ́n gbèrò láti fi kan àáfà Taofik Akeugba Gold, òun náà ni wọ́n gbèrò láti fi kan àwọn àáfàá wa tí wọ́n ń ṣe súfí, òun náà ni wọ́n gbèrò láti fi kan àwọn àáfàá wa tí wọ́n wà ní Markaz. Torí pé lọ́dọ̀ kèfèrí, kò síyàtọ̀ láàrin wa rárá. Mùsùlùmí mùsùlùmí ń jẹ́, àti Isa àtàbíbù àti Taofiki àti Abdulrahuf, orúkọ mùsùlùmí ni. Tó bá tó àsìkò tí wọ́n fẹ́ ṣe ṣùtá, wọn ò ní yọ ẹnìkan lẹ̀. Làlùkùránì sì fi sọ nínú nǹkan táwọn àfáà fi kọ́ wa ipe walan tarda ankal yahudu wala nasara hatta tattabi'a millatahum. Àti yehudi ni o, àti nasara ni o, Wọn ò ní yọ́nú sí yín, inú wọn ò ní dùn sí yín, hatta tattabi'a millatahum, títí tẹ́ẹ̀fì máa ṣe bí wọ́n ṣe ń ṣe. Gbogbo èyí tí àáfàá Akéwùgbà Gold ń ṣe yìí kò sọ́dọ̀rẹ́ àwọn ọ̀tá Ọlọ́run. Ìyẹn ò ní kí wọ́n fojú re, ìyẹn ò ní kí wọ́n fi wò wọ́n. Báwọn ṣe wá ń sọ tí wọ́n la rí àwọn ọmọ ìyá wa míì náà tó jẹ́ mùsùlùmí táwọn náà ń sọ yí pé wọ́n ti pé Gumi wá o, tó kidnapper ni wọ́n o, táburú bá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá o, àwọn kan ní kẹ́ ẹ mú. Nínú àwọn orúkọ tí wọ́n ń dárúkọ, òun ni orúkọ Ustaz Imran Mọ̀láàsán tí wọ́n ń pè ní mufti ilẹ̀ Yorùbá. Nínú àwọn orúkọ tí wọ́n ń dárúkọ, òun ni bàbá Wazir ní Ìwó àtàwọn orúkọ mi. Mo ti rí tẹ́lómi náà tún ń dárúkọ Mùdírù Ajígini. Ṣùgbọ́n èyí tó ṣe ní kàyéfì pẹ̀lú gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí ni pé bí wọ́n ṣe pe Gumi wá pé kó wá kópa nínú conference yìí pẹ̀lú invitation, bẹ́ẹ̀ náà ni wọ́n pe Ustaz Imran Mọ̀láàsán tó jẹ́ mufti, bẹ́ẹ̀ náà ni wọ́n pe àwọn náà. Ajígini tóun náà wà ń bẹ̀, bẹ́ẹ̀ náà ni wọ́n pè. Àti mufti Imran Mọ̀láàsán àtàjígini àti Waziru Wo àti Ahmadu Gumi, gbogbo wọn kò sí tó jẹ́ member àkójọ tó ṣètò ìjókòó yẹn. Concerned Yorùbá Muslim Scholars, Mufti Imran Mọ̀láàsán kìí ṣàrẹ̀, kìí ṣe member. Bákan náà, Mudiru Ajígini kìí ṣe member, kìí ṣàrẹ̀. Waziru Wo kò ń ṣàrẹ̀. Kí ló wá dé tó jẹ́ pórúkọ àwọn ẹni ilẹ̀ ń kígbe tẹ́ ń bà wọ́n lórúkọ jẹ́? Mo rí bòmí tẹ́lómi ń gbé wọn ṣépè. Bí mùsùlùmí ṣe ń sọ ni Kìrìsìtẹ́nì ń sọ, lóníṣẹ̀ṣe ń sọ. Ẹ̀ṣẹ̀ tí wọ́n bá ṣẹ̀yìn, òun ni kẹ́ ẹ yanjú. Lọ́dọ̀ tèmi, ìkórìíra tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ ni. Àwọn kọ́ ni wọ́n pe Dr. Ahmadu Gumi wá. Ta ló pe Dr. Ahmadu Gumi wá? Àkójọpọ̀ Concerned Yorùbá Muslim Scholars ló pe wá. Èmi tí mo sì ń bá yín sọ̀rọ̀ yìí, mo jẹ́ kan nínú ọmọ ẹgbẹ́ náà. Kódà mi ò ń ṣọmọ ẹgbẹ́ kékeré, nínú àwọn gbòógì ẹgbẹ́ náà ni mo jẹ́. Àwa la pe Dr. Ahmadu Gumi wá nítorí pé a mọ̀ pé mùsùlùmí ni, kì í ṣe kèfèrí. Ṣùgbọ́n nǹkan tó ṣe wá ń kàyéfì lórí ọ̀rọ̀ ẹ̀ka tó pè wá, òun náà ní nǹkan tí ó jẹ́ kẹ́yìn náà wà disturbed, tó ṣe yín kàyéfì lórí ọ̀rọ̀ ẹ̀. Kí lọ̀rọ̀ náà? A rí pé ó ń tọ àwọn ajínigbé lọ sínú igbó. A rí pé ó ń gba ẹnu wọn sọ̀rọ̀ fún ìjọba. Ó sì sọ pé báyìí ní kẹ́ ṣe sọ̀rọ̀ wọn o, báyìí ní ẹ má pa wọn o, ẹ má bọ́ǹbù wọn o, ẹ bá wọn jíròrò. Bó ṣe ṣe yín kàyéfì ló ṣàwọn náà kàyéfì. Àwa wò ó pé tó Dr. Ahmadu Gumi, àkọ́kọ́, ẹlẹ́kọ̀ọ́ ni, onímọ̀ Ìsìláàmù ni, ìmọ̀ àlámọ̀rí ọmọ ẹ̀dẹ́ ènìyàn nímọ̀ ilé ayé, onímọ̀ ni, dókítọ̀ ni. Ní ọ̀nà méjì tẹ́ẹ̀dá fi ń gba dókítọ̀ láyé: béèyàn ò gba dókítọ̀ ìmọ̀ ìlera, èèyàn ò gba dókítọ̀ ìmọ̀ ìjìnlẹ̀. Tí ìmọ̀ ìlera, medical doctor ní Dr. Ahmad Gumi, medical doctor ṣámú tó sì nímọ̀. Ẹlẹ́ẹ̀kejì, ìmọ̀ ìjìnlẹ̀, PhD ni. Eléyìí jẹ́ àkọ́kọ́. Nítorí ẹlẹ́ẹ̀kẹta tó wá sí ẹ̀ wá jẹ́ kakambari, òun ní pé ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ ni. As a colonel ló wà ní Nàìjíríà yìí. Nígbà tí bàbá rẹ̀ kú, òun ló resign níbi iṣẹ́ ogun. Doctor ní, medical doctor ní Nigerian Army. Ìgbà tí bàbá ẹ̀ kú, ó dé resign torí pé òun ni àléfà kan tó yẹ kó jókòó sórí ìtẹ́ bàbá ẹ̀. Ó wá kọjá sí ìlú Saudi láti lọ kọ́ ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀sìn, torí pé ìmọ̀ ẹ̀sìn ni bàbá rẹ̀ ló fi lu àlámọ̀rí ẹ̀. Ó wá gboyè àkọ́kọ́ tá a mọ̀ sí BA létò Islam. Ó gboyè kejì náà nínú Sharia àti Usuludin. Ó gboyè kẹta tó fi wá dẹni tí ó ní PhD ní Usulul Fiqh. Ó wá wálé, ó wá jókòó sórí ìtẹ́ bàbá ẹ̀.
So ẹlẹ́kọ̀ọ́ ni, medical doctor ni, àkọ́kọ́ nìyẹn. Military elite ni. Èèyàn ò ní kọjá ní Nigerian military kó má wà well trained and disciplined. Ẹ̀kẹta ń bẹ̀, òun wá ní pé PhD ni àkọ́kọ́ lélẹ́yìí. So àwọn ọ̀rọ̀ tó ń sọ nípa àwọn kidnappers, ó jẹ́ nǹkan tí ó worry wa ipe kí ló ń ṣe pẹ̀lú ẹ̀kọ́ tó ní tó yìí, báwo ló ṣe ń nírú dúró yìí? Ẹ̀kejì ń bẹ, yàtọ̀ sí pé ẹ̀kọ́ tó ní, ó ní bíbí ire nílẹ̀ Nàìjíríà yìí, lórígun mẹ́rin Nàìjíríà yìí, kò sí ẹni tó lè deny bíbí ire Ahmad Gumi, torí pẹ́lẹ́kọ̀ọ́ ni bàbá ẹ̀, onímọ̀ ni bàbá ẹ̀, olùbẹ̀rù Ọlọ́run ni bàbá ẹ̀. Ó ṣeé ṣe káwọn èèyàn kan kí wọ́n má agree pẹ̀lú bàbá ẹ̀ níbi tó dúró sí, ṣùgbọ́n nǹkan tí gbogbo wa mọ̀ ní pé ọmọ oníbìníran ni. Ibi ìyówù tí ò bá ti wá, ọmọ oníbìníran ni. Eléyìí náà tún ṣe wá ń kàyéfì ipe kí ló tó ọmọ oníbìníran tó ń gbẹnu kidnapper sọ̀rọ̀. Eléyìí tún jẹ́ bomi. Then èyí tó wá jẹ́ kakambari ibẹ̀ ní pé nínú àwọn gbòógì àfà nílẹ̀ Àríwá ni, látara àpò bàbá ẹ̀ tó jókòó sí. A wá wòó pé ẹ jẹ́ ká pè é, ká tẹ́tí gbọ́ kí ló dé tó fi wa irú sọ́wọ́. Bóyá ọ̀pọ̀rọ̀ nínú àwọn èèyàn ń wò látòkèrè gẹ́gẹ́ bí gbogbo àwọn tó ń gbé ṣépè. Ẹ jẹ́ káwá sí ẹ̀ pé wá, àwọn tó sì wà ń jókòó náà, àwọn ẹlẹ́kọ̀ọ́ ni wọ́n. Professor wà ń bẹ̀ nínú àwọn tí wọ́n wà níjókòó, àwọn àáfàá tó jẹ́ pé wọ́n dángájíá ju Dr. Ahmed Gumi lọ pẹ̀lú PhD ẹ̀. Àwọn tó jẹ́ PhD láti bí náà, àwọn náà wà ń bẹ̀, àtàwọn èèyàn jàǹkànjàǹkàn. Tó bá jẹ́ pé wá ó sọ̀sọ̀kúsọ àbó gbé nǹkan tí ò yẹ ó gbé kalẹ̀, pàápàá jùlọ bẹ́ẹ̀ sì tiwa bó ṣe máa ń operate, torí pé ẹ̀sìn tiwa kì í ṣẹ̀sìn mùmú, kò dẹ̀ ń ṣe ẹ̀sìn aláìnílàákàyè, kò ń ṣe ẹ̀sìn máa wọná lọ kí wọ́n sì máa wọná lọ. Ibẹ̀ làwọn èèyàn ó ti fún lábùkù ẹ̀, ni wọ́n ó ti bọ́ṣọ lára ẹ̀ ní òhò, ni wọ́n ti strip ẹ̀ naked, strip naked intellectually. Àwọn èèyàn ó ti yọ ìpín ojú ẹ̀, wọ́n ó sì fi hàn án báyìí tó bá jẹ́ kó sọ̀sọ̀kúsọ ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ipa àgbéwá. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ nǹkan kan tí n bá ní àgbéwá, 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 báwo ń tèmi ṣe jẹ́? Gẹ́gẹ́ bí mo ṣe sọ, Concerned Yorùbá Muslim Scholars, ara wọn lèmi. Àwọn ayé àwọn àáfàá gidi tó gbajúmọ̀ nílẹ̀ Yorùbá sì ni wọ́n wà ń bẹ̀. Mufti Ìwó ò sí ń bẹ̀, Mufti Mọ̀láàsán kò sí bẹ̀, kì í ṣọmọ ẹgbẹ́. Sheikh Waziru kì í ṣọmọ ẹgbẹ́. Bákan náà ni Ajígini kò sí bẹ́ẹ̀. Gbogbo àwọn tẹ̀ ń pe orúkọ wọn yìí, akọ̀wé wa àgbà òun ni Professor Abidin Ọláìyá, onímọ̀ ìjìnlẹ̀ ni, professor ni. Àáfàá wa tó jó lórí gbogbo wa pátápátá níjókòó náà, òun ni Sheikh Isa Akindele Salahuddin. Ẹni ire ni wọ́n, olùbẹ̀rù Ọlọ́run ni wọ́n, oníwà pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni wọ́n. Ẹ lọ wádìí wọn, kò sẹ́ni tó mọ̀ wọ́n pẹ̀lú jàgídíjàgan, wọ́n sì kì í ṣọ̀tá ìjọba. Nínú wa níbẹ̀, òun làáfàá wa àgbà Sheikh Abdulfatai Thani, olùbẹ̀rù Ọlọ́run làwọn náà, èèyàn rẹ̀ làwọn náà, ọ̀rẹ́ ìjọba yìí náà ni wọ́n. Nínú àwọn tó wà ń bẹ̀, òun ni bàbá wa Sheikh Rasheed Mayeleke. Bó o bá fẹ́ kọ́lẹ̀ mọ́ kọ́lẹ̀ báyìí, ẹ lọ wádìí ń pa wọn, ẹ ṣe DSS profiling lórí wọn. Tó bá jẹ́ pé ní ibú ni wọ́n, bàbá wa Rasheed Mayeleke ara wọn náà ni. Bákan náà nínú wa, òun ni Professor Ishaq Lákì Akíntọ́lá, oníjàngbara ni lórí ẹ̀tọ́ mùsùlùmí, professor ni. Àwọn náà ṣe é tó sọ pé terrorist ni wọ́n. Àáfàá wa Sheikh Imran Eleha, àwọn náà wà ń bẹ̀ nínú àwọn tá a jọ ń jòkó ni. Bàbá wa, àáfàá wa ní mọ́ṣáláṣí Àríṣekọ́lá, Sheikh Akuru, àwọn náà wà ń bẹ̀, tó fi dórí àwọn àáfàá wa Sheikh Dhikrlahi Shafi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àtàwọn ẹlòmíì tí mi ò rántí láti dárúkọ wọn báyìí. Ṣé rí gbogbo àwọn tí mo dárúkọ yìí, ẹni àpọ́nlé ni wọ́n. Wọn kì í ṣàáfàá onírìnkùnrin, oníjẹkújẹ, oníròkúrò.
Wọn ò sì kí ń ṣe ẹni tí ó bá ẹni ìdọ̀tí rìn. Tó bá jẹ́ pé ńgbà tí Ahmad Gumi dé, ipe ẹ jẹ́ ká gbọ́ tẹnu ẹ̀, kí ló rí tó fi ra irú sọ́wọ́? Tó bá sọ̀sọkúsọ ni, àwọn èèyàn ò bá dá a lákẹ́, wọn ò bá fi àbùkù tiẹ̀ kàn ipe ọmọ káàárọ̀ òjíire ni wá, ìran ọmọlúàbí ni wá, bákan náà Yorùbá ni wá, tí wọ́n sì ti sọ fún wa nílé ká tó kò lé pé rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe. Kò sí ẹ̀kọ́ Yorùbá tẹ̀yìn tẹ̀ ń sọ̀rọ̀ ní táwa náà ò ní. Ilẹ̀ Yorùbá ni wọ́n bí wa sí, ilẹ̀ Yorùbá ni wọ́n ti tọ́ wa. Kódà nínú wa arí Mọ́gàjí Ìbàdàn bẹ́ẹ̀, kódà nínú wa arí ọba àlú bẹ́ẹ̀. Kí wàá lè mọ̀ nínú àṣà tó jẹ́ pé àwa ò mọ̀? Àfàṣà tí ò bá takùtọ̀ lọ́wọ́ àti tàbí Muhammad, òun nìkan láàní báyìí ṣe. Ìgbà tí Dr. Ahmad Gumi wá dé, nínú àwọn ọ̀rọ̀ tó sọ, ẹ gbọ́ díẹ̀ ńbẹ̀. Ó ní òun ò rìn lọ sínú igbó láti lọ bá kidnapper sọ̀rọ̀ rí láì kì í ṣe pẹ̀lú àṣẹ gómìnà Kaduna State, ìlú tóun ti wá. Ó ní ìjọba pẹ̀lú àṣẹ wọn. Ó nígbà míì gan ìjọba ló máa ń rán òun lọ pé kóun lọ bá wọn sọ̀rọ̀. Ṣótán àbí òtán? Ẹni tá a pè lẹ́ni ibúrè. Ó lẹ́lẹ́ẹ̀kejì níbẹ̀, ó ní nǹkan tó ń rí òun ní pé ó léwu fúnjọba ká jẹ́ káwọn èèyàn kan kí wọ́n wà nínú igbó, kí wọ́n má darapọ̀ mọ́ àwọn tó wà ń ta. Ipe èèyàn ń gbé pẹ̀lú màálù, ó ní tó o bá fìyàn lẹ̀ fọ́dún 10 kó máa jẹ kó máa mu pẹ̀lú màálù, tí ò bá àwọn èèyàn gidi, tí ò bá wọn ṣe láwùjọ, ó ní tí ò bá fi wá sáwùjọ, ó ní wà màálù ni ó máa wù. Ó sọ bẹ́ẹ̀, ó ní wà màálù òun ni ó máa wù. Ṣé irú yẹn ló ń support terrorist? Ó wá ní nǹkan tó ń rò pé a lè ṣe ní pé kíjọba kí wọ́n ràn wọ́n lọ́wọ́, kí wọ́n bá wọn jókòó, kí ni wọ́n fẹ́, tó bá ṣeé ṣe kí wọ́n mú wọn wá sí ìgboro. Ó ní kódà àwọn ọmọ wọn, kí wọ́n má jẹ́ kí wọ́n lọ sí mọ́kàrántà eléyìí tí wọ́n máa ń rìn ẹ́, nomadic education, tó jẹ́ pé àwọn Fúlàní orí ìrìn ni wọ́n ti ń kẹ́kọ̀ọ́. Ó ní kí wọ́n dà wọ́n pọ̀ mọ́ àwọn ọmọ tó kù ní school ta. Ó náwọn náà àmọ́ bó ṣe ń rí ipe kíyàn jí ọmọ ọlọ́mọ gbé, ọmọ téèyàn ń náwó lé lórí, ọmọ tó ń kọ́ ẹ̀kọ́. Ó nígbà tẹ́ ẹ̀ dá àfàwọn wàtà òun wá sọ níjọba ló lè ṣe léyìí. Ó ní nítorí pé bẹ́ẹ̀ bá ṣe ń pa wọ́n, ó nílé ayé wọn gan ò nítumọ̀ lọ́wọ́ ara wọn. Ó ná burú ọwọ́ wọn ni wọ́n ò tún máa ṣe ni. Ẹjọ́ kí ló burú ní ọ̀rọ̀ yìí? Ó lè ní gbogbo ògbésẹ̀ tó ń gbé, ó níjọba mọ̀ ń pẹ́. Tó bá jẹ́ pé Dr. Gumi jẹ́ ní ibú, àbó ń bá Boko Haram ṣe àbí kidnapper ṣe, ó dá mi lójú pé àwọn DSS wọ́n á ti wá nǹkan ṣe sọ̀rọ̀ ẹ̀, nítorí pé wọ́n á ní fáìlì ẹ̀. Wọ́n á ti ẹ̀yin lóhùn sí ẹ̀ wọ́n pé kí ló dé tíjọba ò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀? Ṣóun náà ló lágbára tó yẹn? Ìjọba tún fún lọ́lọ́pàá kó máa ṣọ́ kiri, gẹ́gẹ́ bí àwọn àgbààgbà àfáà nílẹ̀ Yorùbá bí wọ́n ṣe ní ọlọ́pàá àbí DSS, bẹ́ẹ̀ náà làwọn pásítọ̀. Adébóyè yóò ní ọlọ́pàá tí ó máa tẹ̀lé, Oyèdépò yóò ní ọlọ́pàá tí ó máa tẹ̀lé, Sheikh Habibullah Adamale lórí yóò ní ọlọ́pàá àbí DSS tí ó máa tẹ̀lé, Sheikh Dairu Bauchi yóò ní tí ó máa tẹ̀lé, Kọ̀ríbù Kabara yóò ní tí ó máa tẹ̀lé, Ahmad Gumi náà ní ọlọ́pàá tí ń tẹ̀lé. Ṣàwárò pé ìjọba wa ó wá kúrí, wọ́n máa wá jẹ́ kọ́lọ́pàá máa dáàbò bò ẹni tí wọ́n mọ̀ pé ó lè kó ṣùtá báwùjọ? Àá à sì bẹ̀rù Ọlọ́run. Ó sì wá ó sọ tó tarẹ̀, òun náà fọwọ́ sí pé kí wọ́n máa pààyàn, kò fọwọ́ sí, kò sì fọwọ́ sí pé kí wọ́n máa gbé ni, kọ́ máa jí ni gbé. Ṣùgbọ́n nìkan wá ń sọ pé ẹ ó lọ ń bá wọn organize ransom. Tí wọ́n bá jíwọ́ gbé, máa organize ransom, kó gbẹ́kẹ̀lé ìjọba yìí. Àtàwọn ọmọ tí wọ́n ní wọ́n release, àwọn ọmọ bíi 50 àti bíi 38 tí wọ́n ní wọ́n jí kó ń chọ́ọ̀chì, tí wọ́n sọ fún wa pé yan 50 ó escape lọ́wọ́ kidnappers, àwọn ọmọ kéékèèké ó escape 50 àti ti 38, kó o rò pé ransom ò lọ lórí ẹ̀, jókòó síbẹ̀. Nílùú tó jẹ́ pé Olórí ológun, Chief of Defence Staff, General Musa, èyí tó ṣe kú mbẹ́ yìí, ó sọ ọ̀rọ̀ ilẹ̀kùn. Ó láwọn èèbó ni wọ́n gbé báàlù wá báyìí, ni wọ́n máa wá fún wọn lóúnjẹ nínú igbó. Ó ní wọ́n máa drop nǹkan. Chief of Defence Staff ló sọ bẹ́ẹ̀. Àwọn tí wọ́n lo ogun, tí wọ́n lọ jà, tí wọ́n dé, tí wọ́n jẹ́ army, ẹ wá gbọ́ oríṣiríṣi nǹkan tí wọ́n ń sọ. Àbí yìí tó jẹ́ pé gbogbo wa náà gbọ́, ó wà trap sínú igbó, ó ń rìn kiri, kò mọbi tí ó yà sí. Brigadier Uba, àbí kí ni wọ́n ń pè ó dẹ̀ ó send message sí military hierarchy ipe mo wà ń bí báyìí o, ẹgbẹ́ helicopter wá, ẹ wá save mi. Tí ó fi rí ń bẹ̀ báyìí, àwọn jagunlabi ni wọ́n dé, ni wọ́n sì wọ́n pa nípakúpa. So ìyẹn ni wọ́n wá ń sọ pé èèyàn kan sọ pé ẹ ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ fún wọn ní ransom. Ìwọ wá ń gbé ẹ lọ pa wọ́n, ẹ lọ pa wọ́n. Kí ló dé látijọ́ yìí tí Yar'Adua ò rí wọn pa tán, tí Jonathan ò rí wọn pa tán, tí Buhari ò rí wọn pa tán, tí Tinubu náà wà lórí ẹ̀ tí ò rí wọn pa tán? Wọ́n ti change gbogbo olórí ológun, wọ́n á pààrọ̀ ẹ̀, wọ́n á tún gbé mí wá, wọ́n á tún pààrọ̀ ẹ̀, wọ́n á tún gbé mí wá. Ọ̀rọ̀ yìí lé sí ni. Ọ̀rọ̀ Nàìjíríà, the more you look, the less you see. Abracadabra ni. Kí gbogbo wa ó bẹ̀rù Ọlọ́run. Ṣùgbọ́n nǹkan tó dùn mí ni pé orí àlìúmọ̀ yìí ni wọ́n fi fọ́ àgbọn. Orí mùsùlùmí òní wọ́n fi ń fọ́ àgbọn. Ọ̀rọ̀ yìí wá ń divide àwùjọ mùsùlùmí the more. Àwọn tí wọn ò ní information, tí wọ́n jèsì aláìmọ̀kan, wọ́n wá ń sọ ọ̀rọ̀, àwọn ń pera wa lórúkọ tí ò jẹ́ bẹ́ẹ̀. Àwọn èèyàn pe ìjókòó láti ṣàtúnṣe ipe báwo ni ọ̀nà àbáyọ, ó tún dọ̀rùn. Kò sí ẹ̀jọ́ mi lójú nígbà tó oníṣẹ̀ṣe bá ń sọ̀rọ̀. Oníṣẹ̀ṣe fẹ́ ráṣìṣe wa náà ni. Àwa àtoníṣẹ̀ṣe ààlà ni, a lè pàdé láyéláyé. Nígbà Kìrìsìtẹ́nì náà tóun náà bá ń sọ títí ẹ̀, àwa àtàwọn náà a lè pàdé, ṣùgbọ́n wọn ò farabalẹ̀ fún wa. Tó bá yẹ kí wọ́n farabalẹ̀ fún wa ni, ìgbà tí Trump sọ yí pé Kìrìsìtẹ́nì, ipa àwọn mùsùlùmí Nàìjíríà wọ́n pa Kìrìsìtẹ́nì o, àwọn aṣíwájú Kìrìsìtẹ́nì ló yẹ kí wọ́n tètè jáde ipe bọ́n ṣe ń pa wá ni wọ́n ń pa àwọn mùsùlùmí náà o. Ṣùgbọ́n ẹnìkankan ò sọ̀rọ̀ àfi bàbá Kúmúyì. Oníkálukú dákẹ́ ni pọ́. Oníkálukú wá sọ dáwàdà, ẹ jẹ́ kí wọ́n máa bọ̀ kán wá pa àwọn mùsùlùmí. Orí wa kan ni wọ́n fi fágbọ́n. Àwọn tó wọ́n jẹ́ aṣíwájú wa lọ́tún lọ́sì, wọ́n wá ń pe ìjókòó pé tó kí la fẹ́ ṣe lórí ọ̀rọ̀ yìí, báwo ni, ṣé tòótọ́ ni bẹ́ẹ̀? Òkè ẹ jẹ́ àpè Ahmadu Gumi wá, kí ló ń ṣẹlẹ̀ gangan? Àmọ́ eléyìí mọ́ àwọn tí wọ́n bí ẹ, kí ló pàwọ́ àtàwọn ará bíi pọ̀? Ó sì sọ tẹnu ẹ̀, ìyẹn ló tún wá di wàhálà. Ẹ jẹ́ àbẹ̀rù Ọlọ́run o, ẹ jẹ́ àbẹ̀rù Ọlọ́run. Kọ́lọ́run ọba kó bá tún àwùjọ àwa mùsùlùmí ṣe. Ọlọ́run ọba mọ́ mú wa mọ́ fà á lẹ́yìn tí ò mú wa lọ́wọ́. Ẹ Nàìjíríà, kọ́lọ́run bá ṣe àlàáfíà sílùú náà, kọ́lọ́run bá gbá àlàáfíà wá sílùú náà, kọ́lọ́run sọ di ìlú fọkànbalẹ̀, torí pé kò sílùú tó da tó Nàìjíríà láyé, kò sí sílùú tèmi nífẹ̀ẹ́ tó Nàìjíríà. Mi ò sì rílùú mi bí mo ṣe ń rìn kiri àgbáyé tó, tí mò ń fly lọ bí, tí mò ń fly lọ bí, passport ẹyẹ kan mo ní, Ọlọ́run ò sì ní jẹ́ ní méjì, òun náà ni green passport Nàìjíríà. Ọlọ́run ó sì sọ ìlú ìdílù ìfọ̀kànbalẹ̀, Ọlọ́run ó sọ di ìlú àlùbáríkà, Ọlọ́run ó ṣe wá lọ́rẹ̀ ara wa. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.